Bí ìgbà téèyàn ń wo fíìmù níṣẹ̀lẹ̀ náà jẹ́, tó sì jẹ́ kàyééfì ńlá fún ọ̀pọ̀ èèyàn lórígun mẹ́rẹ̀ẹ̀rin Nàìjíríà nígbà tí gómìnà ìpínlẹ̀ Ògùn, Gómìnà Gbẹ́ngà Daniel, àti abẹnugan ilé-ìgbìmọ̀ asòfin kékeré làbújá, Ọ̀nàrẹ́bù Diméjì Báńkọ́lé, tó dojú ìjà kọra wọn níta gbangba lọ́jọ́ 29 oṣù keje ọdún 2010, débi pé wọ́n ń lura wọn. Lọ́jọ́ tá à ń wí yìí, níbo lẹ́yìn wà? Níbo lẹ́yìn gbé? Kò sí àní-àní pé gbogbo ẹ̀yin òǹkàwé wa ni ẹ ti dáyé nígbà náà, nítorí ọdún tíṣẹ̀lẹ̀ ń ṣẹlẹ̀ kò tí ì pẹ́ rárá. Ṣùgbọ́n ó dájú pé àwọn ọmọ wa kan wọ́n lè má tí ì gbọ́njú lásìkò náà, nítorí ìṣẹ̀lẹ̀ ìṣẹ̀ṣẹ̀ pọ̀dún 14 báyìí ni. Bí a bá yọ ọdún 14 kúrò nínú ọdún gbogbo wa, kì í ṣe ọdún kékeré rárá o. Bẹ́ẹ̀ ni a mọ̀ tí ọjọ́ orí wa yóò kù. Lásìkò tá à ń wí yìí, iṣẹ́ ìdàgbàsókè ṣọ̀wọ́n púpọ̀ lágbègbè Sango Ọ̀tà tó wà níjọba ìbílẹ̀ Adó-Odò Ọ̀tà ní ìpínlẹ̀ Ògùn gẹ́gẹ́ bó ṣe rí lásìkò yìí. Ọ̀pọ̀ àwọn èèyàn, pàápàá àwọn ará ìpínlẹ̀ Ògùn, ló máa ń sọ̀rọ̀ burúkú sí Ọ̀nàrẹ́bù Diméjì Báńkọ́lé pé pẹ̀lú bó ṣe jẹ́ abẹnugan ilé ìgbìmọ̀ asòfin kékeré làbújá àti igbákẹrin ààrẹ Nàìjíríà, kò sí iṣẹ́ ìdàgbàsókè kankan tó mú wọ ìpínlẹ̀ Ògùn. Ṣé ẹ rántí pé lọ́dún 3 sí àsìkò náà ní ọmọ ìlú Abẹ́òkúta ní ìpínlẹ̀ Ògùn, Olóyè Àrẹ̀mú Olúṣẹ́gun Ọbásanjọ́ ṣẹ̀ṣẹ̀ fipò ààrẹ sílẹ̀, tọ́pọ̀ àwọn ará ìpínlẹ̀ Ògùn sì máa ń sọ̀rọ̀ burúkú sí bàbá náà pé àwọn kò jàǹfààní ipò ẹ̀ rárá. Lẹ́yìn tọ́básanjọ́ ti kúrò nípò àkọ́kọ́ lórílẹ̀‐èdè yìí, tí ọmọ ìpínlẹ̀ Ògùn míì, ìyẹn Diméjì Báńkọ́lé, tó dipò ńlá mú, làwọn ará Ògùn wọ́n fàbọ̀ sórí tiẹ̀ náà bíi tọ́básanjọ́ o. Èyí ló jẹ́ kí Diméjì Báńkọ́lé ṣiṣẹ́ takuntakun láti rí i pé wọ́n ṣe bíríìjì tó wà lágbègbè Sango Ọ̀tà. Ṣá o, ọjọ́ 29 oṣù kejì ọdún 2010 ni wọ́n fẹ́ ṣí bíríìjì náà o, tó sì jẹ́ pé Ọ̀túnba Gbẹ́ngà Daniel ló wà nípò gómìnà ìpínlẹ̀ Ògùn nígbà náà. Nígbà tó jẹ́ pé iṣẹ́ ìjọba àpapọ̀ ni tí kìí ṣe iṣẹ́ ìjọba ìpínlẹ̀, ìjọba àpapọ̀ ni yóò wá sí i, tí ààrẹ Goodluck Jonathan sì rán mínísítà ọ̀rọ̀ iṣẹ́ ọ̀gbẹ́ni Sanusi Dogars láti lọ sí bíríìjì tuntun náà fún lílò àwọn aráàlú. Ṣá o, kí Dogars tó lọ sí bíríìjì náà, ó lọ bá Diméjì Báńkọ́lé pé òun gan ni kó wá sí bíríìjì ọ̀hún, nítorí òun ni ẹnì kẹrin lórílẹ̀‐èdè yìí, àti pé ìpínlẹ̀ ní bíríìjì náà wà, tó sì tún kó ipa takuntakun lórí bí wọ́n ṣe ṣe é. Aago 10 sí 11 òwúrọ̀ ni wọ́n fẹ́ fayẹyẹ ṣíṣí bíríìjì náà ṣe, ṣùgbọ́n tí Diméjì Báńkọ́lé sọ fún Dogars pé kó bóun sún sí aago 3 ọ̀sán, nítorí òun fẹ́ ṣàkóso ìjókòó àwọn aṣòfin lọ́jọ́ náà, tóun bá sì ti ṣe tán, òun yóò wọ aeroplane làbújá láti máa bọ̀ wá sí Sango Ọ̀tà. Diméjì Báńkọ́lé kò fẹ́ kí ṣíṣí bíríìjì náà kó ṣẹ̀yìn ẹ̀ rárá, nítorí òun ló fẹ́ gba ògo àti oríyìn rẹ̀. Ṣùgbọ́n lásìkò ìgbà náà, ìjà òṣèlú ń lọ láàrin Gbẹ́ngà Daniel àti Diméjì Báńkọ́lé o, bó tilẹ̀ jẹ́ pé ọmọ ẹgbẹ́ òṣèlú PDP kan náà ni wọ́n. Ká má fa ọ̀rọ̀ gùn, aago 3 ọ̀sán ló wà lọ́kàn Diméjì Báńkọ́lé pọ́n máa ṣí bíríìjì náà, ṣùgbọ́n tí Dogars tó ti ṣèlérí fún Báńkọ́lé pé àwọn yóò dá ayẹyẹ náà dúró dé di aago 3 ọ̀sán dalẹ̀ àdéhùn, tó sì tẹ̀síwájú nípa ṣíṣí bíríìjì ọ̀hún. Òun pẹ̀lú Gbẹ́ngà Daniel, mínísítà kékeré fún ọ̀rọ̀ iṣẹ́, abẹnugan ilé-ìgbìmọ̀ asòfin ìpínlẹ̀ Ògùn, àwọn olóṣèlú ńláńlá nínú ìjọba Gbẹ́ngà Daniel àti Ọlọ́tà ti ìlú Ọ̀tà nígbà náà, Ọba Àlàní Olóyèdè, ni wọ́n wà níbi ayẹyẹ ṣíṣí bíríìjì yìí, tí wọ́n sì ṣí láì jẹ́ pé Diméjì Báńkọ́lé dé. Bá aago 3 ọ̀sán ṣe kù ìṣẹ́jú 15 ní Diméjì Báńkọ́lé dé pẹ̀lú àwọn ẹ̀ṣọ́ ààbò ẹ̀. Gbogbo èrò ẹ̀ ni pé aago 3 ọ̀sán ni wọ́n yóò ṣí bíríìjì náà gẹ́gẹ́ bí àdéhùn, ṣùgbọ́n torí pé wọ́n ti kó nǹkan dí ojú ọ̀nà káwọn èèyàn má bàa kọjá, lẹ́sẹ̀kẹsẹ̀ làwọn ẹ̀ṣọ́ ààbò rẹ̀ lọ sọ fáwọn tó di ojú ọ̀nà pé abẹnugan ló ń bọ̀, tí wọ́n sì sáré ṣí ojú ọ̀nà ọ̀hún ní kíákíá. Ohun tó wá fa wàhálà gan ni pé bí Diméjì Báńkọ́lé ṣe dé ojú agbo ní Dagash àti Gbẹ́ngà Daniel ni wọ́n lọ já okùn tí wọ́n ta sí ara bíríìjì náà láti ṣí, tí wọ́n sì ń wọnú mọ́tò wọn láti máa bá tiwọn lọ. Níṣẹ́ lòyìí fẹ́ gbé Diméjì Báńkọ́lé, nítorí Gbẹ́ngà Daniel tí kò fẹ́ kó gba ògo bíríìjì náà mọ́ lọ́wọ́ ló ti gbà á tó ti ṣí i mọ́ lọ́wọ́. Níṣẹ́ nínú bíi tó bẹ̀rẹ̀ sí ní máa da ojú agbo àríyá rú, tó sì sáré lọ sínú mọ́tò tí Gbẹ́ngà Daniel àtàwọn olóṣèlú yòókù wà. Àwọn ẹ̀ṣọ́ ààbò Gbẹ́ngà Daniel kò fẹ́ jẹ́ kí Diméjì Báńkọ́lé wọlé. Níṣẹ́ lọ̀rọ̀ di kìràkìtà tí ẹ̀ṣẹ́ ìyẹn kúkú tó ń rọ̀ bí òjò. Kí olójú tó ṣẹ́, gbogbo Sango Ọ̀tà ti dàrú o. Kí ló ń jẹ́ orí adé nú ọ̀rọ̀ yìí? Kábíyèsí Ọba Àlàní Olóyèdè yọ bàtà lẹ́sẹ̀, bàbá ká agbádá sókè, kábíyèsí fẹ́rẹ́gẹ́ o. Àwọn àjòyè ọlọ́tà náà ń sáré tẹ̀lé kábíyèsí, wọ́n ń pariwo kábíyèsí o, kábíyèsí o. Ọ̀rọ̀ ti dójú ẹ̀, kábíyèsí ò rí tí wọ́n ro, ẹni orí yóò dilé ni. Lẹ́yìn ọ̀rẹ́yìn, Diméjì Báńkọ́lé ó ráàyè fagídí wọnú mọ́tò ńlá tí Gbẹ́ngà Daniel àtàwọn èèyàn ńláńlá tó wà níbi ayẹyẹ náà wà. Bẹ́ẹ̀ làwọn ẹ̀ṣọ́ ààbò Diméjì Báńkọ́lé náà fagídí wọ ibẹ̀, nítorí wọn kò gbọ́dọ̀ jẹ́ kí nǹkan ṣe ọ̀gá wọn níbẹ̀.
Níṣẹ́ lọ̀rọ̀ dariwo nínú mọ́tò tí Diméjì Bankole tó fẹ́ lu Gbénga Daniel, odidi gómìnà, ṣùgbọ́n tí Dagash, ìyún mínísítà ọ̀rọ̀ iṣẹ́, tó ń sá kíjokíjo. Níṣẹ́ ni wọ́n ní Diméjì Bankole ń pariwo ọ̀dàlẹ̀ lé Dagash lórí, tó ń béèrè ìdí tó fi ṣerú nǹkan bẹ́ẹ̀ fún un, tó sì gba ọ̀pọ̀lọpọ̀ ìṣẹ́jú kí ó tó rí ọ̀rọ̀ yanjú. Kódà àwọn kan tí wọ́n wà nínú mọ́tò tiẹ̀ ní Diméjì Bankole gba Gbénga Daniel létí, tí wọ́n sì ní ìyẹn náà sáré dá tiẹ̀ padà kó tó tutù. Ṣùgbọ́n a kò lè fìdí èyí múlẹ̀ nítorí inú mọ́tò ló ti ṣẹlẹ̀. Àwọn tó wà nínú mọ́tò lọ́jọ́ náà ló lè ṣàlàyé. Àwọn ọmọ ìta ní Sango Ọ̀tà wọ́n ṣe bẹbẹ lọ́jọ́ tá à ń wí yìí o. Lẹ́yìn tí ojú agbó ti dàrú ni wọ́n ń ja àwọn èèyàn lólè, tí ìṣẹ̀lẹ̀ yìí sì mì gbogbo orílẹ̀-èdè títì. Kódà ààrẹ Jonathan àti gbogbo àwọn alágbára dá sí ọ̀rọ̀ tìjú yìí. Ẹ̀yin èèyàn wa, pàápàá ẹ̀yin akẹ́kọ̀ọ́ wa, ṣe é rí i pé nǹkan ti ṣẹlẹ̀ sẹ́yìn lórílẹ̀-èdè yìí? Ẹ jẹ́ ká tó pàdé ní ọjọ́ Àbámẹ́ta, ìyẹn ọjọ́ Sátidé ọ̀sẹ̀ tó ń bọ̀, nígbà tí a tún mú ìṣẹ̀lẹ̀ gbàǹkangbì míì tó ti mì orílẹ̀-èdè títì sẹ́yìn wá fún yín. Títí dìgbà náà.